Good afternoon. Thank you for joining Oyo State Today on BCOS Television. I am Pelumi Asende. The governorship candidate of the Allied People's Movement, APM, in the state, Honorable Bimbo Adekanmbi, has continued his grassroots engagement with a thank you and familiarization visit to party members in Akinyele and Lagelu local government areas. The event, held in the Ojo area of Ibadan, brought together state leadership of the APM, members of the APM/PDP Alliance and party faithfuls from the two local government areas. Staff reporter Adebayo Abdurrafi has the details.
The familiarization and thank you tour was aimed at formally presenting the Allied People's Movement APM candidates in Oyo State ahead of the 2027 general elections. Presenting the governorship candidate, Honorable Bimbo Adekanmbi, to party stakeholders, the state chairman of the APM, Otunba Fagbemi Adegbenro, and the chairman of the Oyo State PDP APM Alliance, Chief Dayo Ogungbenro, commended Governor Seyi Makinde for laying a solid foundation for sustainable governance, which they said has made it easier for the party to confer support across the state. They appealed to party members to remain steadfast and support all candidates who emerged through consensus, urging members of both the APM and the PDP in the alliance to work together in the interest of peace, unity, and electoral success. Addressing the stakeholders, Honorable Bimbo Adekanmbi appreciated members for their unwavering commitment to the party, describing the visit as an opportunity to strengthen ties with the grassroots. He urged party leaders to ensure fairness and inclusiveness in the distribution of party benefits, pledging to remain just and equitable to all stakeholders.
Bá ní ọ̀dẹ lẹ́yìn ló pa ọ̀bọ. Ipò ní fẹ́ lọ dìbò tí mi bá ní ọdẹ yín lẹ́yìn. Nígbà tí gómìnà ṣe sọ wọ́n lè lọ rèé la agbára ní túnra rẹ̀ bí. Ẹ̀yin ní ẹni bí ìbọn o. Bí ìpẹ́ ìwọ̀n wá ní ẹgbẹ́ àti mo wá inú ẹgbẹ́ o. Àti kọmíṣánná ni o, àti local government chairman ni o, àti gbogbo tá a ṣe ní ojú pàdé o. Inú ẹgbẹ́ láti mọ ẹgbẹ́ kẹ́kẹ́ kan tàn yìí.
Party leaders from the two local government areas, including Chief Julius Akinshola, Chief Oribayo Okeyode, and former aspirant victory in the 2027 general elections.
Gómìnà wa lọ́la ó kà wá sí gẹ́gẹ́ bí olóṣèlú, àgbà òṣèlú, ẹgbẹ́ òṣèlú ní Akínyẹlé àti Lágelú. Nídìí èyí, mo sọ pé ní agbára Ọlọ́run, eléyìí ó jẹ́ ìbẹ̀rẹ̀ àṣeyẹ fún wọn nígbà tí wọ́n bá wọlé, torí ká mọ̀ pé ní agbára Ọlọ́run, wọn ó dìbò, wọn ó sì wọlé.
Àti nǹkan tó bá yẹ ká lò, àti àdúrà tó bá yẹ ká gbà sí Ọlọ́run, àti tá a bẹ Ọlọ́run, tá a tún bẹ àwọn èèyàn bá a ṣe máa ń bẹ̀ wọ́n, a mọ̀ pé lágbára Ọlọ́run á mú òkè nínú ìbò tí ń bọ̀.
Tó o bá nígbàgbọ́ pé Bímbọ́ Adékànbí ni the next governor, pariwo ìbò.
Ìbò!
Pariwo ìbò.
Ìbò!
Pariwo APM.
APM!
Various groups within the APM PDP alliance were on hand with banners and posters to reaffirm their loyalty to the party and demonstrate their acceptance of its candidates. Adebayo Abdurrafi, BCOS News.
The State House of Assembly has given legislative concurrence to Governor Seyi Makinde's request for a 330 billion naira budget realignment and supplementary appropriation to pave way for accelerated execution of key infrastructure projects and other priority government programs across the state. The approval followed consideration of an executive communication transmitted by Governor Makinde to the House and read during plenary by the Speaker, Right Honorable Adebo Ogundoyin. BCOS reporter Olamiposi Shola brings the details.
Following the presentation of the executive communication to To Oyo State Supplementary and Realignment Appropriation Bill 2026 and the Oyo State Supplementary Finance Bill 2026 scaled through first and second readings before being referred to the House Committee on Finance Appropriation and State Economic Planning for detailed legislative scrutiny. In the executive letter, Governor Makinde explained that the request became necessary following submissions by the several ministries, departments, and agencies seeking the additional budgetary allocations to facilitate the timely implementation and completion of the ongoing strategic projects across the state. According to the governor, the request was approved by the State Executive Council after considering recommendations of the Ministry of Budget and Economic Planning, which reviewed the funding needs of the affected MDAs in line with the administration's roadmap for sustainable development 2023 to 2027. Governor Makinde stated that the additional expenditure will principally fund the completion of major infrastructure projects, including the Circular Road, Ido Eruwa Road, Airport Ajah New Ife Expressway, Shaki Igboho Road, and Apete Awota Akufo Junction Road project, as well as ongoing remodeling and upgrade of the Ladoke Akintola International Airport. The proposal also provides funding for ongoing construction works at the Government House, Consolidated Revenue Fund charges, public debt servicing, loan repayment, gratuity payments, and preparations for the forthcoming local government elections expected to commence in the third quarter of the year. The governor further disclosed that the request for additional funding were received from the Ministry of Public Works and Transport, Oyo State Investment and Public-Private Partnership Agency, OYSIPA, Ministry of Finance, Office of the Executive Governor, Oyo State Independent Electoral Commission, OSEC, Ministry of Establishments and Training, Oyo State Road Maintenance Management Agency, OSTROMA, and the Office of the Head of Service. A breakdown of the proposal showed that the total additional expenditure amounts to 330 billion naira, comprising 35.5 billion naira for recurrent expenditure, representing 10.76%, and 294.5 billion naira for capital expenditure, representing 89.24% of the total proposal. The proposal further indicated that 120 billion will be sourced through the alignment of the existing capital allocation from MDAs with unspent budget provision, while the remaining 210 billion naira will constitute a supplementary budget to be added to the state's 2026 appropriation law. With the Assembly concurrence, the 2026 Oyo State budget has increased from 892.09 billion naira to 1.102 trillion, representing an addition of 210 billion to the state fiscal framework for the year. Olamiposi Ishola, BCOS News.
Meanwhile, the State House of Assembly has confirmed the appointment of Dr. Ladipo Taiwo as Commissioner-designate following the approval of his nomination during Tuesday's plenary sitting, presided over by the Speaker, Right Honorable Adebo Ogundoyin, Republic of Nigeria, 1999, as amended. The governor, in the correspondence addressed to the Speaker, requested the lawmakers to give the nomination the usual kind and expeditious consideration. Dr. Taiwo is no stranger to the State Executive Council, having previously served as the Commissioner for Health under the administration of Governor Seyi Makinde. BCOS TV is now on Naija TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your own quota to move Oyo State forward. And that ends Oyo State Today. Thank you for joining us. Good afternoon.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin èèyàn wa, òde òdùn bí àsìkò òjò yìí, lágbára Ọlọ́run yóò tù wá lára o. Lábala àkọ́kọ́ ètò Èjì Àrà tọ̀sẹ̀ yìí, ohun tájọ máa yiri wò rèé. Bílùú bá dára tó dùn wò lójú, wọn ló lóhun tó jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ gbọ́n ná, kí lohun tó ń ṣàtọ́kùn ìdàgbàsókè ìlú gan-an? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò ká lè mèrò ọkàn tìyín. Téńté orí ìròyìn ni ó tẹ̀lé. Tó bá wá di abala kejì ètò, ọmọ Olúmúredé ló ń bọ̀ wá lọ́sẹ̀ yìí. Akọ́ṣẹ́mọṣẹ́ nípa àtòlú ni wọ́n, tí wọ́n sì tún jẹ́ olùkọ́ni lẹ́ka tí wọ́n ti ń kọ́ nípa àtòlú nílé ẹ̀kọ́ gíga Fásitì Ìbàdàn. Wọ́n ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ lórí àyájọ́ àyíká lágbàáyé. Kí ni à ń pè ní àtòlú gan? Ọ̀nà wo la lè gbà tó? Báwo ló sì ṣe yẹ káyìíká wa ó rí? Irú àwọn ìdàgbàsókè wo ló lè mú kílùú ó dùn ún wò tí ó fi lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú tilẹ̀ òkèèrè? Àwọn ìbéèrè wọ̀nyí àtòmíì tí ẹ bá tún ní ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ àlejò wa bó bá di Sunday lórí rédíò wa mẹ́tẹ̀ẹ̀ta náà ní gbẹ̀yìn kẹ́ ẹ fi sọ́kàn. Ee yí àrà àrà lọ súà.
Ẹ káàsán, a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí ti tẹ̀síwájú nínú àbẹ̀wò ẹ ṣé mo dúpẹ́ àti ìfarakínra pẹ̀lú àwọn èèyàn ẹsẹ̀ kùkú síjọba ìbílẹ̀ Akínyẹlé àti Lágelú nípínlẹ̀ Ọ̀yọ́. Ètò ọ̀hún tó wáyé ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn làwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APM àti PDP tí wọ́n jọ ń ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà níjọba ìbílẹ̀ méjèèjì jùmọ̀ péjú sí. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafi bá wọn péjú síbi ètò náà. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. Àbẹ̀wò ìfarakínra àti ẹ ṣé mo dúpẹ́ náà ní àfojúsùn rẹ̀ wà láti ṣàfihàn àwọn olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Nígbà tó ń ṣe àfihàn olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, fún àwọn ẹlẹ́kajẹ̀ka lẹ́gbẹ́ òṣèlú náà, alága ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Fágbèmí Adégbènrò, àti alága ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jọ ń ṣe àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APM, Olóyè Dayọ̀ Ògúngbènrò, gbóríyìn fún Gómìnà Ṣèyí Mákindé fún fífi ìpìlẹ̀ rere lélẹ̀ fún ìṣèjọba rere ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n ní yóò jẹ́ kó rọrùn fún wọn láti fa ojú àwọn olùdìbò mọ́ra àti láti pè fún àtìlẹyìn àwọn olùdìbò káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wá pàrọwà sáwọn ọmọ ẹgbẹ́ náà láti túbọ̀ farajìn fún ẹgbẹ́ àti láti ṣe àtìlẹyìn fún àwọn olùdíje tí ẹgbẹ́ fà kalẹ̀, bí wọ́n ṣe ń rọ ẹgbẹ́ òṣèlú APM àti PDP tí wọ́n jọ ń ṣe àjọṣepọ̀ láti ṣiṣẹ́ pọ̀ fún ìlọsíwájú, ìfẹsẹ̀múlẹ̀ àti ìṣọ̀kan tó fi mọ́ àṣeyọrí ètò ìdìbò náà.
I have a singular honor in introducing to you your candidate for 2027 gubernatorial election, Honorable Bimbo Adekanbi. Gómìnà nínú ilé o, ẹfẹ́ abẹ́fẹ́. Ẹ wọlé àbí òní wọlé?
Nígbà tó ń bá àwọn ẹlẹ́kajẹ̀ka náà sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí mọ rírì àwọn ọmọ ẹgbẹ́ fún àtìlẹyìn aláìlẹ́gbẹ́ àti ìfaraẹnijìn wọn fún ẹgbẹ́ náà. Ó ṣàpèjúwe àbẹ̀wò náà gẹ́gẹ́ bí àǹfààní láti tún ró okùn àjọṣepọ̀ lágbára sí i lẹ́sẹ̀kùkú. Ó wáá rọ àwọn aṣáájú ẹgbẹ́ náà láti rí dájú pé wọ́n ń ṣe ohun gbogbo láì fi síbì kan sí ju ibì kan lọ, kí wọ́n sì lọ́wọ́ gbogbo àwọn èèyàn nínú pínpín èrè àǹfààní ẹgbẹ́ fún àwọn ọmọ ẹgbẹ́ náà, pẹ̀lú bí ó ṣe jẹ́jẹ́ fún wọn wípé òun yóò rí dájú wípé òun ò fi gbá kan bọ̀ kan nínú àkóso òun.
Ọ̀dẹ lẹ́yìn ló pa ọ̀pọ̀ èmi ò ní fẹ́ lọ dìbò.
Local government chairman ni o, àti gbogbo tá a ṣe ní ojú pàdé o, inú ẹgbẹ́ láti inú ẹgbẹ́ kẹ́kẹ́ kan tán yìí.
Q. Àwọn aṣáájú nínú ìjọba ìbílẹ̀ méjì náà nínú ètò àtìrí Olóyè Julius Akínṣọlá, Olóyè Oríbáyọ̀ Òkèyọdé àti olùdíje tẹ́lẹ̀ Ọ̀túnba Olùṣeyẹ Ọ̀pátókì jẹ́jẹ́ àtìlẹ́yìn aláìlẹ́gbẹ́ wọn fún ẹgbẹ́ náà nínú ìbò gbogbogbò ọdún 2027.
Gómìnà wa lọ́la ó kà wá sí gẹ́gẹ́ bí olóṣèlú àgbà òṣèlú ẹgbẹ́ òṣèlú ní Akínyẹlé àti Lágelú. Nídìí èyí, mo sọ pé ní agbára Ọlọ́run, eléyìí ó jẹ́ ìbẹ̀rẹ̀ àṣeyẹ fún wọn nígbà tí wọ́n bá wọlé, torí ká mọ̀ pé ní agbára Ọlọ́run, wọn ó dìbò, wọn ó sì wọlé.
Àti nǹkan tó bá yẹ ká lò, àti àdúrà tó bá yẹ ká gbà sí Ọlọ́run, àti tá a bẹ Ọlọ́run, tá a tún bẹ àwọn èèyàn bá a ṣe máa ń bẹ̀ wọ́n, a mọ̀ pé lágbára Ọlọ́run, á mú òkè nínú ìbò tí ń bọ̀.
Tó o bá nígbàgbọ́ pé Bímbọ́ Adékànbí ni the next governor, pariwo ìbò.
Ìbò.
Pariwo ìbò.
Ìbò.
Pariwo APM.
APM.
Onírúurú ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APM àti PDP ni wọ́n gbé àwọn ìwé tó ní onírúurú àkọlé sí lára láti ṣe àfihàn ìjólóòtọ́ wọn fún ẹgbẹ́ náà àti láti ṣe àfihàn wípé àwọn tẹ́wọ́ gba àwọn olùdíje náà. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí ìbéèrè Gómìnà Ṣèyí Mákindé láti ṣe àtúntò àti àfikún 350 bílíọ̀nù náírà fún àbá ètò ìṣúná láti fààyè gba àwọn iṣẹ́ àkànṣe ńláńlá kan àtàwọn ètò ìjọba ní tìbútòrò ìpínlẹ̀ yìí. Ilé fọwọ́ sí ìbéèrè Gómìnà Mákindé lẹ́yìn tí olórí ilé, Aṣòfin Adébọ̀ Ògúndòyìn, ka lẹ́tà náà sétígbọ́ àwọn aṣòfin yòókù níbi ìjókòó ilé. Akọ̀ròyìn wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá mú ìròyìn bọ̀. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. Lẹ́tà láti ọ̀dọ̀ ẹ̀ka aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àtúntò àti àfikún àbá ètò ìṣúná ọdún 2026 ní ilé kà fún ìgbà àkọ́kọ́ àti ìgbà kejì, tó sì darí rẹ̀ sí ìgbìmọ̀ tó wà fún ètò owó náà àti ọ̀rọ̀ àbá ètò ìṣúná tó fi mọ́ ààtò ọrọ̀ ajé ní Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àgbéyẹ̀wò. Nínú lẹ́tà náà, Gómìnà Ṣèyí Mákindé ṣàlàyé wípé ìbéèrè àfikún yìí ṣe pàtàkì nítorí owó tí àwọn iléeṣẹ́ àti lájọlájọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílò láti fi ṣe àfikún àbá ètò ìṣúná wọn láti fi ṣe àwọn iṣẹ́ àkànṣe tó ṣe kókó ní tìbútòrò ìpínlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí gómìnà ti wí, ìwé ọ̀hún ni ìgbìmọ̀ aláṣẹ ilé wa fọwọ́ sí lẹ́yìn tí iléeṣẹ́ tó rí sí àbá ètò ìṣúná àti ààtò ọrọ̀ ajé ṣe àgbéyẹ̀wò rẹ̀, tó sì dáwọn àbá èyí tí ó fi ṣe àgbéyẹ̀wò owó tí àwọn iléeṣẹ́ àti lájọ nílò láti lè fi ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè láàrin ọdún 2023 sí 2027. Gómìnà Mákindé ṣàlàyé wípé àfikún owó náà ni wọn yóò lò láti fi parí àwọn iṣẹ́ àkànṣe ńláńlá kan bíi iṣẹ́ ojú ọ̀nà Olóbìrípò, iṣẹ́ ojú ọ̀nà Ìdó sí Èrúwà, iṣẹ́ ojú ọ̀nà pápákọ̀ òfurufú sí Àjíà tó fi dé Ifẹ̀ tuntun, iṣẹ́ ojú ọ̀nà Ṣakí sí Ìgbòho àti Àpẹtẹ Àwọ̀tún Àkùfọ̀, tó fi mọ́ àgbéga pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá ní Alákì àti ìgbáradì fún ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé nínú ọdún yìí. Gómìnà Ṣèyí Mákindé tún ṣàlàyé wípé ìbéèrè láti fi àfikún àbá ètò ìṣúná yìí ló dá lórí àwọn àbá tí wọ́n ti gbà àti ìbéèrè láti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde pẹ̀lú àjọ tó ń rí sí àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ aládàáni àti ti ìjọba OYSIPA, iléeṣẹ́ ètò ìṣúná, ọ́fíìsì gómìnà, àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ OYSIEC, iléeṣẹ́ tó ń rí sí ìdánilẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, àjọ atọ́nàṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ OYSTROMA àti ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ ọba. Àtúpalẹ̀ owó yìí ṣe àfihàn rẹ̀ wípé 350 bílíọ̀nù náírà, nínú èyí tí wọ́n yóò ti lo 35 lé díẹ̀ bílíọ̀nù náírà fún owó náà àtìgbàdégbà, èyí tó ń ṣe àfihàn ìdá 10 lé díẹ̀ nínú ọgọ́rùn-ún, 300 dín díẹ̀ mílíọ̀nù náírà fún iṣẹ́ àkànṣe ńláńlá tó ṣe àfihàn ìdá 84 nínú owó náà. Àbá ètò ìṣúná yìí tí wọ́n ń gbèrò rẹ̀ òun náà ni ó fi hàn wípé 120 bílíọ̀nù náírà ni wọn yóò wá láti ipasẹ̀ àwọn owó Èyí tí ìjọba ń rí gbà látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ àti lájọlájọ àti àwọn àbá ètò ìṣúná tí wọn ò tí ì ná owó rẹ̀, nígbà tí 210 bílíọ̀nù náírà ni wọn yóò fi ṣe àfikún àbá ètò ìṣúná ti ọdún yìí. Pẹ̀lú bí Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ṣe àfikún àbá ètò ìṣúná ti ọdún 2026 báyìí, ó fi ṣe àfihàn wípé 210 bílíọ̀nù náírà ni ó ti fi kún àbá ètò ìṣúná ọdún yìí. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ẹ̀wà Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí ìyànsípò Dókítà Ọ̀làdìpọ̀ Ọládélé Táíwò múlẹ̀ fún ipò kọmíṣánná lẹ́yìn tí ilé fọwọ́ sí orúkọ rẹ̀ níbi ìjókòó ilé tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun, tí olórí ilé, Aṣòfin Adébọ̀ Ògúndòyìn, darí rẹ̀.